Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tá a bá fi ìwà lẹ̀ báyìí.
Àti determine gbogbo nǹkan tá à ń ṣe ibi determine àti determine we want to collect
Bó ṣe wà yìí tí wọ́n bá sì ṣe kí ní báyìí, ó jẹ́ fẹ́ máa gùn to the extent pé kò ní tó control mọ́. Ó yẹ kó maintain one lane táwọn èèyàn máa kọjá. Ohun tí wọ́n ń sọ náà ni pé kí wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀. Àti mọ́tò tó ń bọ̀ láti Èkó àti mọ́tò tó ń lọ sí Èkó láti Ọ̀yọ́ ni wọ́n ti dí gbogbo ojú ọ̀nà pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ́tò ló ń padà sí ẹ̀yìn láti wá ọ̀nà míì gbà torí pé wọ́n ti dí gbogbo ojú ọ̀nà. Ohun tó dẹ̀ ń sọ náà ni wípé wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀.
Ẹnu tá a ṣe igan sí gan-an, ó ti débi tó yóò dé.
Eléyìí ló kàn, ó yá ó yá yá. Ṣàkúṣẹ́ tí ọ̀rẹ́ ra jíjọ́ sí.
Ayìlè, ẹ kú iṣẹ́ gan.
Ó yẹ jẹ́ kó wú lọ lẹ́yìn èdè léyìí.
Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Everybody ọmọ ìṣiṣẹ́ lọ́la. Àlè gbà.
òpópónà tó wọ ìlú Ìbàdàn ni wọ́n ti dí báyìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí èyí tó ń lọ sí Èkó sílẹ̀ ni. Súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ lẹ́ ń rí yìí. Ohun tó dẹ̀ ń pọn dandan tó ń sọ náà ni pé wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀.
Ẹ ṣe ìdí abẹ ẹ̀yin ọ̀gá wa sí ni pé ẹ bá ní Sunday Igboho sílẹ̀ níbi tó wà, nítorí ẹ̀rù tó ń bà wá ni pé nígbà ayé Awólọ́wọ̀, táwólọ́wọ̀ náà fẹ́ ṣe ìjọba pé kó dáa ká gbọ́ lóko ìyá lóko ẹrú. Ọgbọ́n tí àwọn kan lò náà tí wọ́n fi lọ rè má Awólọ́wọ̀ tí wọ́n lọ rè tì sẹ́wọ̀n. Lẹ́yìn ikú rẹ̀, Abíọ́lá náà tún dìde, òun náà tún fẹ́ ràn wá lọ́wọ́ pé kébi ó má pa wá, ó ṣe mọ́tò, ó ṣe kóńgò, ó ṣe ráìsì pé káwọn ọmọ ilẹ̀ Yorùbá ká máa rí jẹ. Síbẹ̀síbẹ̀ náà wọ́n tún wò náà ni Sunday Igboho náà wọ́n tún wá mú báyìí ní ìsinyìí. Wọ́n mú Nàìjíríà, wọ́n láti káwọn tó pa, wọ́n mọ̀ pa Sunday Igboho. Gbogbo ẹ̀yin ládéládé, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin olóyè, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin aláàánú, ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin alágbára ìbẹ̀rẹ̀ ni mo bẹ̀ gbogbo yín, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ẹ bá ní Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kó padà wá sílẹ̀ yòó. Ẹ dákun, ẹ ṣàánú, ẹ má jẹ́ wọ́n pa Sunday fún wa níbi tó wà. Ẹ̀yin tó wà lọ́wọ́ wa, ẹ bá ní tẹ́ kiri, ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ má jẹ́ wọ́n pa Sunday Igboho fún wa, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Ẹ̀yin náà ó gba àwọn èèyàn, gbogbo àwọn tó wọ́n nífẹ̀ẹ́ Sunday Igboho, ẹ wò tìmọ́tò tìmọ́tò, taláàánú taláàánú káàkiri, wọ́n nífẹ̀ẹ́ Sunday. Ẹ dákun, ẹ ṣàánú wa o. Ọ̀gá, ẹ ṣé, mo dúpẹ́ ṣá, ẹ ṣé, mo dúpẹ́ ṣá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.